Ní báyìí, á dánu dúró díẹ̀ ná láti lọ gbọ́ ìròyìn ìjọba ìbílẹ̀ àti agbègbè fúnjọ́ tòní.
Àwọn awakọ̀ ní agbègbè Seliat Ẹgbẹ́dá lu àwọn àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó ní ọ̀gọ́ ẹnu lórí iṣẹ́ ọlọ́kan-ò-jọ̀kan tí wọ́n ń ṣe, pàápàá lórí gbígbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan èyí tí ó wọ inú kòtò ìdaminù geere tí ó wà ní ẹ̀bá òpópónà Ìṣẹ̀rí Ìdímù sí Ẹgbẹ́dá ní ìlú Èkó, ní èyí tí ó fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní òpópónà náà láti aago 4 ìdájí. Lásìkò tí tẹlifíṣàn Orísun débi ìṣẹ̀lẹ̀ ọ̀hún níbi agogo 5, àwọn ẹ̀ṣọ́ àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, LASEMA, ti wà níbi ìṣẹ̀lẹ̀ náà láti gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ó kó iyẹ̀pẹ̀ èyí tí wọ́n fi ń ṣe bíríkì náà kúrò. Awakọ̀ náà ṣe àlàyé wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ lásìkò tí òun fẹ́ mú ẹ̀yìn ọkọ̀ wọ inú iléeṣẹ́ búlọ́ọ̀kù àṣírí ààbò tí ó wà ní ojúlé 145 òpópónà Ìdímù Ẹgbẹ́dá nílùú Èkó. Àmọ́ ó sọ wípé nítorí àìsí olùrànwọ́ awakọ̀ mọ́tò lẹ́gbẹ̀ẹ́ òun ló fa bí òun ti ṣèṣì mú ẹ̀yìn ọkọ̀ wọ inú kòtò ìdaminù geere ọ̀hún. Lẹ́yìn akitiyan àwọn òṣìṣẹ́ àjọ LASEMA, ọkọ̀ náà di yíyọ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn agbófinró bíi ọlọ́pàá láti ẹ̀ka àgọ́ ọlọ́pàá Ìdímù lábẹ́ àkóso Ṣùpọ̀ Ṣọlọ́lá Nurudeen àti àwọn ọlọ́pàá kògbérègbè pẹ̀lú òṣìṣẹ́ àjọ LASTMA láti rí dájú wípé lílọ bíbọ̀ ọkọ̀ lásìkò tí wọ́n ń yọ ọkọ̀ ọ̀hún lọ́wọ́ ń lọ bó ṣe tọ́ àti bó ti yẹ. Ẹni tí ó pe orúkọ ara rẹ̀ ní ìránṣẹ́ Olúwa Wòlíì Olúfẹ́mi Francis tí ó bá tẹlifíṣàn Orísun sọ̀rọ̀ sọ wípé ó dára kí gbogbo àwọn awakọ̀ máa rí dájú wípé wọ́n ní olùrànwọ́ awakọ̀, ìyẹn mọ́tò boy, lẹ́gbẹ̀ẹ́ wọn láti lè máa dènà irú ìjàmbá báyìí. Ṣògorẹ́nìkejì ló ṣe àkọsílẹ̀ náà, Sekinat Ọláìdẹ́rajì ló jábọ̀ rẹ̀ fún tẹlifíṣàn Orísun.